Hubert. Yeah, all right. So let's try and bring the.
I've linked you online, sir. I've started my own streaming right now, sir.
Okay, that's fine. We can continue. I'll probably catch up with mine, or if you just want to give me just about a few minutes.
So can we start, sir?
Yes, but let me change the background so that can you just send me just a quick eye on the WhatsApp so I can download the background? I think I have it. Just send a quick eye. Just a quick eye.
Okay, sir.
Thank you so much. Let me know when you've done so.
I've done it, sir.
Yeah. Okay, I've got it right here with me. Okay, let me download that. It's just to change the background for the flyer, I mean. Yeah. Okay. Okay, so let's just crack on and then we will catch up with you in terms of our own transmission. Let's crack on so we don't have to waste
Okay, thank you so much, sir, for accepting our request to come to the YGY Media show today to give us some brief concerning the Yoruba nation and what it means to a youth to support the struggle. So our topic today is going to be on the why in Yoruba mean youth. So we are going to be asking some little questions just to give us to enlighten the youth how to support the struggle. So no, without you supporting the struggle, youth is going to make a long way to support the struggle. That's why I just want to just enlighten our youth and give them some key points for them to be support the struggle so we can move ahead for the new nation you are crying on. So I'll please, I'm going to love you to just please to introduce yourself to the house before we start, in case of my people here that first time of watching this program, so they can know you more better, sir.
Well, thank you so much. And I hope you can hear me loud and clear.
Yes, sir. I can hear you loud and clear, sir.
Thank you so much. My name is Olayomi Koiki, and a lot of me, I mean, a lot of people know me as Koiki Media. I'm based here in United Kingdom, where you're actually listening to me from. And I say thank you so much for giving me the opportunity to speak with your group, the youth, because the youth is one of the most important aspect of this struggle for the emancipation of the Yoruba people coming out of Nigeria. Thank you so, so much.
Yeah, thank you so much, sir. We are going to be mixing it up during our discussion. So because my people always love if you use Yoruba to communicate with our people at home. So we are going to be mixing it up, both English and Yoruba. So thank you so much for that.
Lẹ́ fáǹfààní àwọn èèyàn wa tí ó ń gbọ́ wa nílé tó dẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́, orúkọ mi ni Ọláyọmí Kóìkì, ọmọ Yorùbá àtàtà tí ó ń bẹ nílùú òkè òkun tí à ń pè ní ìlú Gẹ̀ẹ́sì ní ìlú òyìnbó, níbi tí mo ti wà láti bí 20 ọdún. Mo dúpẹ́ fún àǹfààní tí ẹ ń fún mi láti fi lè bá àwọn ọ̀dọ́ ẹgbẹ́ yín sọ̀rọ̀. Inú mi dùn gan, ẹ ṣé gan ni o.
Yeah, thank you so much, sir. Ẹ ṣé gan. Àwọn náà dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín lọ́wọ́ kan, ẹ dẹ̀ dá wa lóhùn. Ẹ ṣé.
A dúpẹ́ lọ́wọ́ yín, sir. Not wasting up our time, we are going to move forward. A kàn ní àwọn ìbéèrè kéékèèké kan láti béèrè lọ́wọ́ yín. A kàn fẹ́ béèrè pé as a youth tó yẹ pé ó wà successful in a business and in a big way, tó ń ṣe dáadáa, ṣé ó need láti join this struggle of Yorùbá nation, sir?
Ẹ ṣé gan ni, alàgbà, tí mo láǹfààní àti darapọ̀ mọ́ yín lẹ́ẹ̀kan sí i. Tí a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa nílé tó yẹ kí àwọn náà ti ṣe àṣeyọrí, kí ni wọ́n ń pè ní àṣeyọrí? Àṣeyọrí ni pé nígbà tí nǹkan bá ń lọ létò bó ṣe jẹ́ kó lọ. Kò sí àṣeyọrí ní ìlú Nàìjíríà fún oríṣiríṣi nǹkan tí màá máa mú ọwọ́ bà nígbà tí a bá ń wọnú ètò yẹn lọ. Bí ọ̀dọ́ kan bá wà nílé lénìí nísìn tó ń wo àwọn ọ̀dọ́ ẹgbẹ́ rẹ̀ tí ó lọ sí òkè òkun, á máa wò bóyá òun ṣe ẹlẹ́dàá ẹ̀ àbí òun ṣe Elédùmarè, àti pé kí nìdí tí òun náà ò lè ṣe àwọn nǹkan tí àwọn ọ̀dọ́ tó jẹ́ bí ẹgbẹ́ ń ṣe ní ìlú òyìnbó. Èmi á máa sọ pé nǹkan kan ò ṣe irú èèyàn bẹ́ẹ̀. In tó ń ṣẹlẹ̀ ni pé tí a bá wo ìlú tí à ń pè ní Nàìjíríà, kò ṣe ètò kalẹ̀ fún ọ̀dọ́ kankan, nítorí pé tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣe ètò ni, gbogbo yìí tí à ń sọ láti bí 60 years tí the existence of Nigeria ti wà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ náà ló yẹ kó ti ṣoríire. Àti pé tá bá ń sọ̀rọ̀ ṣoríire, kí ni ẹ jọ̀ọ́ tẹ́ bá fún wa ní YouTube handle yín so that kí a sì máa lo signal yín láti fi gbé wá sọ́dọ̀ tiwa. Kí ni orúkọ YouTube handle yín, please?
YG Youth. YG Youth.
YG
Yeah.
Let's see. Ẹ má bínú, torí àǹfààní àwọn èèyàn wa tó aláwọn oríṣiríṣi ọ̀dọ́. Yeah, I think I have yours there. Yeah, aláwọn ọ̀dọ́ tó pọ̀ tí wọ́n ń wò wá náà ní.
Have you get it, sir? Ṣé ti rí, sir?
Yes. Mo ti rí. Ẹ ṣé gan ni, thank you so much. Tí a bá wo àwọn ọ̀dọ́ tó wà nílé, tá a bá wá ní ká gbé yẹ̀wò pẹ̀lú àwọn ọ̀dọ́ tí ó ń bẹ níta, ọ̀dọ́ kan náà náà ni wọ́n. Ní tó kọ̀ yàtọ̀ ni pé ọ̀dọ́ tí ó ń bẹ nílé kò láǹfààní tó pọ̀ bí ọ̀dọ́ tí ó ń bẹ níta. Tá a bá dẹ̀ ń sọ àwọn àǹfààní, kí ni irú àwọn àǹfààní tá à ń sọ̀rọ̀ ẹ̀? Àǹfààní pọ̀ lóríṣiríṣi. Àwọn irú àǹfààní tí a lè kọ́kọ́ sọ ni pé ǹjẹ́ ìjọba ó nífẹ̀ẹ́ ọ̀dọ́, ìyẹn ìjọba irú ti Nàìjíríà? Àpèjúwe ti fi hàn pé láti ìgbà tí unity Nigeria, I mean the independent of Nigeria ti wáyé, a rí pé wọ́n fi ọ̀dọ́ sí ara agenda, and ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tí àwọn sì ń rò pé agenda Nàìjíríà ó máa ṣiṣẹ́ fáwọn. Ẹ jẹ́ ká lọ wo ìgbà tí wọ́n gba independent. Àwọn tó gba independent yẹn níjọ́ náà lọ́hùn, à lè sọ pé bí ọ̀dọ́ ni wọ́n, but tá bá wo àwọn tí wọ́n ràn ní ìlú Nàìjíríà lénìí, à á rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ràn ní Nàìjíríà ìyẹn lénìí, àwọn tí wọ́n ti jẹ Nàìjíríà, wọ́n ti jẹ́run, wọ́n wá jẹ́run débi pé àwọn ọ̀dọ́ ti sìn, àwọn wọ́n rò pé àwọn náà máa gbàjọba lọ́wọ́ wọn. Báwọn dẹ̀ ṣe máa gbàjọba ni pé káwọn ní àǹfààní láti lè ṣe in tí ọ̀dọ́ tó ń bẹ níta, because if you look at the politics that is being played outside, and I have a lot of different
Points.
Point. Ó ní ọ̀dọ́ wa kan nílùú yìí, kó tó pé 20 years old, she was the first youth councillor nílùú yìí. Kò dìgbà tó bá mọ èèyàn kankan kó tó di pé wọ́n jẹ́ kí ó láǹfààní láti lè ṣe kíni, láti lè gba ipò tí ó ń lò.
Tó fi jẹ councillor yẹn. But the reverse way nílé ni pé ẹni tó wà nílé, òun tún kọ́kọ́ gbọ́dọ̀ lọ júbà àwọn kan kó tó lè fún ní opportunity bẹ́ẹ̀. So just to bring it to the understanding of a layman, òun ni pé kò sí bí ọ̀dọ́ tó wà nílé ṣe lè sáré tó tí ó lè sáré, kódà spiritually or physically or mentally, tó lè compete pẹ̀lú ọ̀dọ́ tó ń bẹ níta. Nítorí pé ìgbà tẹ́mi dé ìlú yìí ní 1998, which was about almost 23 years ago, mo láǹfààní pé ìlú yìí mo ti kọ́kọ́ ṣí email address. As at the time tẹ́mi fi ń ṣí email address níbí báyìí, tí èmi máa fi dé bíbáyìí, àwọn tí ń lo Windows 98, àwa sì ń lo MS-DOS, which is like a coded way of getting into the computer. Tá bá wá wo àwọn ọ̀dọ́ wa lénìí, tí a bá continue pẹ̀lú trend Nàìjíríà, ó ṣeé ṣe pé àwọn tá à ń pè ní ọ̀dọ́ lénìí, lénìí ni mo sọ, kò ń ṣe ọ̀dọ́ tí 20 years now, because tá a bá sọ pé ọ̀dọ́, àwọn tó sì wà in their 20s up to their 30s, ẹni tó bí lénìí ní Nàìjíríà, ó sì máa wà 80 years behind láti compete pẹ̀lú àwọn tí wọ́n ti wà already. So I hope pé ọ̀rọ̀ tí mo sọ, ẹ understand it, because the youth right now have lost the trend. So anyone that is still counting themselves as a youth and you are still in what we call Nigeria today, you will not prosper in Nigeria because your potential has been literally locked. And the only way you can survive now is to allow yourself to allow us to disintegrate Nigeria, and then we can have all a better opportunity. But it seems a lot of our youth at home do not buy that idea. What they are saying is that they can allow a new political party to come on board and fix the problem. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ yín lẹ́ẹ̀kan sí.
Yeah. Ẹ ṣé gan sir, ẹ ṣé fún answer tẹ fún ìbéèrè wa yẹn. A máa yẹ tún move lọ sí question two tí a ní lórí ìpele wa níbí. Wọ́n sọ pé tí n béèrè lọ́wọ́ yín pé ṣé tí ọ̀dọ́ bá join ní Yorùbá Nation Movement yìí, pé ṣé aburú wà ń bẹ̀? Ṣé ó máa ní aburú àbí kò ní ní aburú?
Ẹ ṣé gan ni, alàgbà. Ẹni tó béèrè irú béèrè yẹn, èmi máa ń like kéèyàn béèrè àìmọye ìbéèrè, nítorí pé wọ́n ní n tíyàn ò bá mọ̀, ó ti di dandan pé kéèyàn béèrè. Tí ọ̀dọ́ bá darapọ̀ mọ́ ìrìn àjò Yorùbá Nation, bí ìgbà tí ọ̀dọ́ yẹn náà ó fẹ́ jẹ́ kí ìlọsíwájú wà fóun ni. Kò ń ṣe ìbẹ̀rù ni ó gbọ́dọ̀ wà ní ọkàn wa. Ẹni tó bá ń bẹ̀rù pé tí a bá darapọ̀ mọ́ ìrìn àjò Yorùbá Nation, because ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ò darapọ̀ mọ́ politics tó wà nílé, bí a nísìn tí wọ́n wò pé option ti wà lórí table pẹ̀lú irú àwọn tí wọ́n ń campaign fún Peter Obi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But ihun tí kò yé wọn ni pé ìrìn àjò Yorùbá Nation tí à ń polongo ẹ̀, tí a dẹ̀ ń sọ fún gbogbo àwọn ọ̀dọ́ pé eléyìí gangan ni a lè fi ní àṣeyọrí, but tí wọ́n ò fi dá sí fún ìdí tó yé wọn, èmi á sọ pé ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Eléyìí ò kì í ṣe in tó ń géyàn jẹ, kò dẹ̀ ń ṣe tí ó ń pààyàn lára. Eléyìí ò kì í ṣe èyí tí o máa ṣe débi pé o ò ní lè sùn nínú ilé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe politics nílé, they are scared. They are scared of a lot of things, and the reason why they are scared is wọ́n wò pé tí bá ní mo fẹ́ compete láti ṣe politics nílé, tí àwọn olóṣèlú tí wọ́n jọ ń ṣe tó bá dé, wọ́n lè attack àwọn, wọ́n lè harm àwọn. But joining a movement like this is a progress to even putting yourself as somebody that wants to change humanity, because fighting for Yoruba Nation kò ń ṣe pé torí a hate àwọn ẹ̀yà tó kù, àmọ́ nítorí pé kí ìran Yorùbá kó má bàa parẹ́, òun ní ìdí tí a ṣe ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá.
Yeah, thank you so much. Ẹ ṣé gan fún answer tó yẹ fún question wa yẹn. Mo dẹ̀ tí máa ní àwọn some basic question náà tó yẹ pé màá tún béèrè náà fún struggle yìí. A fẹ́ mọ̀ pé kí ni role àwọn Yorùbá nínú Yorùbá Nation yìí, role tó ní láti mọ̀ pé okay, role àwọn lélẹ̀ táwọn ní láti mú ní ọ̀kúnkúndùn láti ṣe so tá máa fi rí Yorùbá Nation náà gbà.
Oríṣiríṣi role ni gbogbo wa máa play. Ìmọ̀ á mú lọ sí aláwọn ọ̀dọ́ tí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àti ọpọlọ lórí ní orí wọn, whether ẹni tí ó mọ àwọn ìwé kéékèèké kọ, ẹni tó lè ṣe àwọn cartoonist láti fi sọ̀rọ̀ nípa ìran Yorùbá, àbí ẹni tí ó lè pe irẹ̀ ní ẹni tó lè engage. There are going to be different role tí a máa fẹ́ jẹ́ kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n play. Àní yìí tí a fẹ́ jẹ́ kó play bẹ́ẹ̀ jù náà ni pé kó má sá sẹ́yìn, kí wọ́n jẹ́ the front burner of this movement, because àwọn gangan ni wọ́n ní the big part to play. Kọ́ má fi wò pé ǹjẹ́ èmi náà lè ṣe bí àwọn bàbá wa Professor Banji Akíntóyè àbí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho, nítorí pé ẹ rí pé àwọn bàbá méjèèjì, gbogbo ìgbà ló máa ń sọ pé, àtìyàwó Onítìrí MKO Abíọ́lá, gbogbo ìgbà ni wọ́n máa ń sọ pé àwọn ọ̀dọ́, àwọn youth ló ní movement yìí, àwọn youth ni ó ní that skills, àwọn youth ló ní ibi tí a lè sọ pé tí a bá gbé ọpọlọ kalẹ̀, ó ń bẹ lára àwọn youth. And I'll give an example. Tí a bá wo àwọn ọ̀dọ́ wa lénìí, tí a bá wo àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé nípa technology, even though pé wọ́n ní access sí ọ̀pọ̀lọpọ̀ in tí àwọn tí ó wà ní òkè òkun tán ní, because ẹni tó wà ní òkè òkun ó ti bí ti, ẹ má bínú, ẹni tó wà ní òkè òkun òun ti bí ti ẹni tó ń bẹ nílé, because ẹni tó ń bẹ nílé kò tí ní access, but the little access tí wọ́n ní in terms of whether the small smartphone, ẹ rí i pé àwọn application kan wà tó máa ń lò tó jẹ́ pé àwa gan tí a di iPhone 13 tó wà lọ́wọ́ mi báyìí, ọ̀dọ́ tó bá ríro iPhone 13 yìí, ó máa lò ó to the fullest, gbogbo application tó wà lórí ẹ̀. So ó show pé we have the Yoruba youth that are ready to show the world, that are ready to move mountain, that are ready to. Mo fẹ́ yẹ káwọn ọ̀dọ́ wa máa ronú pé àwọn náà fẹ́ lọ sí moon, àwọn náà fẹ́ lọ sí space, àwọn náà fẹ́ wà ní part of the International Space Station. Mo ò fẹ́ jẹ́ ká kọ̀ máa ronú pé mo fẹ́ lọ ṣe farming. No, ọ̀rọ̀ farming kọ́ lélẹ̀. Mo fẹ́ ká broaden knowledge, ká broaden IQ wa pé àìsàn tó ń ṣèyàn kan yìí, ǹjẹ́ a lè wo gbogbo ohun tó ń bẹ nílẹ̀ Yorùbá gan, whether our beautiful forest téèyàn lè fi ṣe so many things, and kíyàn kan má dẹ̀ wá wò pé ah, in because I think the problem tó ń bẹ nílé nísìnyí pé wọ́n fáwọn ọ̀dọ́ wa láyè láti think big. A lot of them are thinking very, very small, and I believe that is not helping them. I want our youth to think more than what a lot of us right now are not thinking. And the only way to do that is wọ́n gbọ́dọ̀ darapọ̀ mọ́ ìrìn àjò Yorùbá Nation. Ìyẹn ni tẹ́ bá wo ohun tí a fi ṣàkọlé ẹ̀ tí ẹ gbé wáyé. The Y in the Yorùbá means youth. Ìyẹn ló ń pè ní àwọn ọ̀dọ́. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, bàbá wa. Àwọn àlàyé tí ẹ ń fún wa yẹn, mo sọ pé àwọn tó ń wò wá níbikíbi tí àwọn ọmọ Yorùbá ṣe ń wò wá, mo sọ pé ó máa di one or two points mú ní gbogbo àwọn nǹkan tí ẹ ń sọ fún wa pé ṣé mu ní ẹsẹẹsẹ yẹn. Ẹ ṣé gan, bàbá wa. Mo tún fẹ́ béèrè pé kí ni èrò yín tí a bá ní youth permanent ní in Yorùbá Nation?
Ẹ tẹ́ bá, because audio yẹn lọ́lẹ̀ díẹ̀, ẹ bá mi túbọ̀ ẹ sọ, ẹ má bínú.
Ok, mo pé kí ni èrò yín tí a bá ní youth permanent in Yorùbá nation?
Useful permanent.
Youth. Permanent in Yorùbá nation, bíi pé táwọn youth wa, ẹ mọ̀, tí ó jẹ́ pé àwọn ló máa di most of the position, key position.
Oh, okay, all right. Ẹ ṣé gan ni. A rí pé gbogbo ìgbà tá a bá ń wo the world of today, because we are living in a global world, àgbáyé tá à ń gbé nísìn àti súnmọ́ra wa ju ti tẹ́lẹ̀ lọ. Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí báyìí, almost at least tọ́wọ́ bá wo ní gbogbo 195 countries of the global world, they are watching it in at least the majority part of the Yoruba land and also outside the Yoruba land. So in tí mo lè fàyọ ni pé the youth will play a very beautiful role, but they are scared and worried and concerned because they've been traumatized. Ẹni tó bá dẹ̀ ti traumatized, bí ìgbà tí a ṣẹ̀ gbọ́dọ̀ fọkàn tí wàá nurture wọn padà pé àá, ẹ má sá sẹ́yìn in tó ń bẹ yìí. And mo fẹ́ jẹ́ kí wọ́n wọlé Yorùbá tí kọ́ máa wò níwò Nàìjíríà nísìn. Mo fẹ́ yẹ kó wọlé Yorùbá as a place tí ó fẹ́ develop, because development ò tí ì dé sí ilẹ̀ Yorùbá bí ó ṣe jẹ́ kí ó dé. Development ṣì wà backwards, and if we do not push our youth, tá bá dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀dọ́, kò ń ṣe pé àwọn ọkùnrin nìkan tó wà níbẹ̀, àtàwọn obìnrin. And we just have to look at the bigger picture of our youth and allow them to come on board. Tá bá wo countries tó wà lágbàáyé, a rí pé kò dìgbà tí ọ̀dọ́ bá tẹ̀ jẹ́ pé òun ni ó ń lead. There are some decision making tí àwọn youth máa ń ṣe tó máa ní impact in different part of the world. And it is only when you understand that a lot of our youth that are running around for PVC, because in tí kò yé wọn ni pé yes, ẹ ń gba PVC, but wọ́n fún yín ní access to be a part of the policy maker. What they do is wọ́n ń ro àwọn ọ̀dọ́ lórí títì nìkan, but àwa ń sọ pé nílẹ̀ Yorùbá o, the policy maker and the decision maker, the youth, àwọn ọ̀dọ́, will be part of that as well.
Yeah, thank you so much, sir. Ẹ ṣé gidi gan fún àwọn àlàyé tí ẹ ń fún wa lórí orí àwọn question tí à ń béèrè lọ́wọ́ yín. Inú àwọn ọ̀dọ́, mo sure pé wọ́n máa dùn bí wọ́n ṣe ń gbọ́ àwọn àlàyé yín tẹ́ ṣe ń fún wọn ní àwọn points tó máa ní láti mọ̀. Mo sure pé inú wọn máa dùn. Màá tún béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ yín. A rí àwọn celebrity wa ń sìn tó jẹ́ pé tó máa ń kọrin, tó jẹ́ pé àwọn tó ń ṣeré, most of wọn tó jẹ́ youth, wọn ò support movement yìí. Kí lẹ̀yin rò pé a lè ṣe tá lè fi draw wọn sí movement yìí, táwọn náà máa fi support? Because I notice pé àwọn.
Yes, I think the reason why àwọn artists wa, àwọn celebrities wa, especially we're not going to mention any of their names, but a rí pé wọ́n ní strong followership tó pọ̀ dáadáa. But in tó ń ṣẹlẹ̀ ni pé àwọn youth wa tó jẹ́ ọ̀dọ́ nílé, wọ́n rí wọn as an icon táwọn náà lè dàbí, but in tó máa break through kó tó lè dàbí èèyàn bẹ́ẹ̀, ó máa pẹ́ compare sí àwọn ọ̀dọ́ tí ó ń wo àwọn celebrity yẹn láti ta, because ẹni ọ̀dọ́ tó ń gbé ní UK, ó lè lọ wo concert celebrity kan ní ìyẹn ní UK, but kò ní rí celebrity yẹn bí ẹni tí ó gbọ́dọ̀ wá máa tọrọ £5 lọ́wọ́ ẹ̀, àbí kó máa wá lọ comment sábẹ́ pé kó jọ kó ṣe ìrànlọ́wọ́ lọ fún òun, nítorí pé ọ̀dọ́ yẹn fúnra rẹ̀ ó wà capable, ó wà up to the standard pé òun náà lè ṣe kí ni, ó lè gba n tí celebrity yẹn tó ní lọ́wọ́. And kí ni nǹkan tí à ń sọ yẹn? Tí a bá wo Ọ̀dọ́ tó wà níbí báyìí, ó níṣẹ́ lọ́wọ́. Kò ń ṣe pé iṣẹ́ nìkan, ó tún ní access sí àwọn in tí ọ̀dọ́ tí ó lè fi progress. Let's give an example again. Ọ̀dọ́ tó ṣe tán ní yunifásitì ní Nàìjíríà, kò ń ṣe èyí tí wọ́n strike lọ́wọ́, à ń sọ èyí tó tẹ̀ ṣe tán. Ẹ rí i pé kò ní, ẹ má bínú, because I need a lot of àwọn ọ̀dọ́ wa tó wà lórí Instagram and I wanted to listen to this very powerful presentation. Àwọn ọ̀dọ́ tó ń bẹ nílé tó ṣe tán as a graduate, but lẹ́ni ọ̀dọ́ yẹn ò tí ní access to the market field. Kí ni mo mean by that? Kò tí ì kọjá stage pé ó kàn lọ sí yunifásitì. Ọ̀tọ̀ ní kíyàn lọ sí yunifásitì àbí kó má lọ, but kí ó ní support apprentice, kó ní support a bit of assistant lọ́wọ́ ìjọba. Ẹ jẹ́ kí n lọ sórí ìyẹn website ti UK government tá à ń pè ní gov.uk. Nǹkan mẹ́ta ni wọ́n fi describe website yìí. Welcome to gov.uk, the best place to find government services and information. Nǹkan mẹ́ta tó wá kà síbẹ̀ lẹ́yìn tí mo kà yẹn ni pé simpler, tí nǹkan bá rọrùn tí ọ̀dọ́ lè lọ síbẹ̀, ó ń wáṣẹ́ ni, ó fẹ́ lọ kọ́ iṣẹ́ ni, ó ní ìrànlọ́wọ́ láti lọ sí school ni, wọ́n ti make it easy fún irú ọ̀dọ́ bẹ́ẹ̀. Wọ́n tún pe kinní kan ní clearer, tó bá yẹ pé nǹkan ò bá yéèyàn, nítorí pé ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, mo rò pé ó lè lọ sí local government ẹ̀ kó béèrè ẹ̀tọ́ ẹ̀ kó dá lóhùn. Mo rò pé ọ̀dọ́ kan lè wà pé kó tẹ̀ lọ sí local government ẹ̀ kó lọ find out pé kí ni nǹkan tí ó jẹ́ àǹfààní fún mi gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní local government mi. Mo rò pé máa dá lóhùn. So ó sure pé wọ́n fún àwọn ọ̀dọ́ yẹn ní concern. Ó sure pé àwọn ọ̀dọ́ yẹn, wọ́n fún wọn ní intern pè ní kọ́ṣà wà ń bẹ̀ ni. The last one, òun ni wọ́n wá sọ pé faster. Kí ni nǹkan tó mean by faster? Bí mo bá fẹ́ kàwé díẹ̀ sí nísìnyí, tí bá ti wà lórí website yìí, màá lọ síbi tó ń pè ní employing people àbí education and learning, because these are the two things tí ọ̀dọ́ need. Ọ̀dọ́ gbọ́dọ̀ lè kàwé. Kò ń ṣe pé kéèyàn kàwé dé yunifásitì ló fi ń ṣoríire. Nígbà tí mo dé ìlú yìí ni mo realize pé àwọn tí a jọ ń ṣiṣẹ́ wọ́n kàwé kankan ju pé ó kọ̀ rọra kàdé secondary school. Iṣẹ́ yẹn ló wá ń ṣe tó ń fún ní training upon training. Àwa tí a wá gbé certificate tá à ń gbé bọ̀ láti Nàìjíríà, wọ́n kọ́kọ́ ní ká gbé certificate wa sẹ́gbẹ̀ẹ́, pé certificate wa yẹn kò ní value. Ìyá máa rò pé ẹni tó ń ní first degree tó ń gbé bọ̀ ní London àbí ní England àbí ní UK pé á ní access láti di manager. Wọ́n wá sọ pé, "No, no, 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 o lè di manager o. Bóyá tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí lẹ́yìn ọdún 1 sọ́dún 2, ká bá wo bó ṣe ṣe pẹ̀lú àwọn training." Irú training wo là ń sọ? Èèyàn ń ṣe one day training nílùú yìí tó dẹ̀ ní value ju ẹni tó ní certificate BSc lọ. So in tí mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé àwọn ọ̀dọ́, mo ò fẹ́ jẹ́ kí ẹ sá fún ìrìn àjò Yorùbá Nation yìí. Mo fẹ́ jẹ́ kí ẹ jẹ́ part of this movement, because going further, ẹ̀yin gangan ni iṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀ tẹ́ máa bá wa ṣe.
Ẹ ṣé gan, bàbá wa. Àwọn ọ̀dọ́ ọ gbọ́ gbogbo àlàyé tí ẹ̀ ń ṣe fún wọn báyìí sìn, pẹ̀lú àwọn points, pẹ̀lú àwọn benefits yẹ pé wọ́n máa rí tí a bá gbalẹ̀ wa náà. So ọ ń gbọ́, ọ dẹ̀ ń wò wá, ọ dẹ̀ sọ pé tí máa sọ fún yín pé ẹ ṣé gan tí ẹ wá sórí ètò tẹ̀lé ń fáwọn ní àwọn points kọ̀ọ̀kan táwọn ní láti mọ̀ táwọn máa benefit ní ilẹ̀ Yorùbá náà. Ó tún sọ pé tí ń béèrè àwọn bí gbogbo nǹkan ṣe ń lọ sìn, pé bí gbogbo nǹkan ṣe ń lọ, pé àwọn rí i pé kò sí ọ̀dọ́ much tó wà ní àwọn struggle yẹn, pé because ọ̀dọ́ ò fẹ́ agbára but progress ló fẹ́, pé kí làwọn lè ṣe tẹ́ pé progress yẹn tó ṣe máa bọ́ sí.
Ẹ ṣé gan ni. Ẹ n tí mo rí bẹ̀ ni pé Àwọn ọ̀dọ́ wa, ẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ń kóra yín jọ ní kíákíá, kẹ́ bẹ̀rẹ̀ sí ń form. Kò ń ṣe pé ká kọ̀ form WhatsApp group, but ká bẹ̀rẹ̀ sí ń think of irú àwọn policies wo làwa náà fẹ́, tó jẹ́ pé lẹ́yìn ìgbà tí àsìkò bá tó, tí wọ́n bá ní ká tẹ̀ submit policy, by now ó jẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ wa lè sọ pé, "Okay, I create a policy fún healthcare, I create a policy fún agriculture, I create a policy fún this and that." Iṣẹ́ tó yẹ kí ọ̀dọ́ máa tètè máa ronú sí nísìnyí nìyẹn. Kò ń ṣe pé kí ọ̀dọ́ jókòó sí ẹ̀yìn, ẹ̀yin bàbá yìí, ẹ máa bá wa tì í, tí ọbẹ̀ bá jiná, àwa darapọ̀ mọ́ yín. Èmi ò fẹ́ kí àwọn ọ̀dọ́ wa kọ́ ronú bẹ́ẹ̀. Mo fẹ́ kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n wà pẹ̀lú ìrìn àjò yìí, kí wọ́n bẹ̀rẹ̀ sí ń wo kódà ẹni tó kàwé. Ẹ gbọ́ mi dáadáa, torí pé ọ̀pọ̀lọpọ̀ a máa rò pé gbogbo ọ̀dọ́ gbọ́dọ̀ kàwé. Ọ̀dọ́ gan tó kàwé, ó ní access láti lè ṣe àwọn nǹkan tá à ń sọ yìí, because we have different skills. Èmi á máa sọ ní gbogbo wa pé ọ̀dọ́ tó ń bẹ nílùú òyìnbó tó jẹ́ ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ kan náà ló ń run pẹ̀lú ọ̀dọ́ tó ń bẹ nílé. Ìyàtọ̀ kan ní pé kò ní access sí the full system èyí tí àwa ń rí níbí bá, because àwa ní access sí gbogbo system. Tí bá ní a ní access, kò sí nǹkan téèyàn fẹ́ lè ní tí o bá ti mọ the right channel, the right places, tí wọ́n dẹ̀ máa ń polongo ẹ̀ fáwọn èèyàn, tí wọ́n dẹ̀ máa ń sọ ẹ̀tọ́ fáwọn èèyàn. But àwọn ọ̀dọ́ wa, ẹ̀yin youth, I want you to move closer into this movement and we can play the role together so that kò ní dàbí ìgbà tó yẹ pé ẹ̀ ń látẹ̀yìn when you can be part of this movement tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́, tí à ń pè ní Yorùbá Nation. And I think, I'm sure pé àwọn ọ̀dọ́ wa, wọ́n mọ̀ pé a ní ẹ̀tọ́. Tí a bá lọ wo in tí UN ní 1960, òun ni document tí mo fẹ́ kà fún wa yìí, ni wọ́n ṣe resolution yẹn December 14 precisely 1960, tí a mọ̀ sí the General Assembly Resolution 1514. Tí a bá lọ wo number 2, ó sọ pé all people, ìyẹn gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa, have the right to self-determination. By virtue of that right, they are freely determine their political status and freely pursue economic, social and cultural development. So mo fẹ́ jẹ́ kí àwọn ọ̀dọ́ wa kó jẹ́ pé a ṣe máa fà yìí pé kẹ́ wá darapọ̀ mọ́ Yorùbá Nation. Mo fẹ́ kí Yorùbá Nation yẹn kó jẹ́ pé nǹkan tí ẹ ti máa darapọ̀ mọ́ ní kíákíá, ní àìfi àsìkò sílẹ̀, torí pé kò sí time. Tí ẹ bá rò pé àsìkò wà, kò sí time yẹn. So I guess we should all be involved in the Yorùbá Nation struggle as we speak right now. Ẹ ṣé gan ni.
Ṣé gan, bàbá wa, ẹ ṣé gan. Mo sure pé àwọn points náà tẹ fún wọn náà láti tètè darapọ̀ mọ́ Yorùbá Nation náà, mo sure pé gbogbo àwọn ọ̀dọ́ wa ló máa mú lò lẹ́sẹẹsẹ bó ṣe yẹ kán lò. Ẹ ṣé gan. Wọ́n sọ pé tí n tún béèrè pé ètò wo ló wà nílẹ̀ fún ọ̀dọ́ tá a bá gba Yorùbá Nation náà, tí yẹ pé ọ̀dọ́ máa ṣe, ètò wo ló wà sílẹ̀ fún wọn?
Ẹ ṣé gan ni, bàbá wa, thank you so much. Tá bá wo kí ni ètò tó wà nílẹ̀, we have different things that we expect the youth to be part of, and part of that is forming a new government. A fẹ́ jẹ́ káwọn ọ̀dọ́ wa wà pẹ̀lú àwọn tó máa form ìjọba tí a fèfé bẹ̀rẹ̀, whether the interim government that will lead to the full government. A fẹ́ káwọn ọ̀dọ́ wa kọ́ mọ̀ pé the movement is not just for the diaspora. The movement is for both the youth of the Yoruba in the Yoruba land and also àwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ Yorùbá tó ń bẹ níta, and we can work hand in hand together tí a máa fi build irú ilẹ̀ tí a ní a fẹ́, irú ways of life tí a fẹ́ gbé. And we have A lot of things to do nípa research. A fẹ́ káwọn ọ̀dọ́ wa kán má lay back. A fẹ́ káwọn ọ̀dọ́ wa kán súnmọ́ ìrìn àjò yìí dáadáa ju bó ṣe yẹ lọ. A fẹ́ káwọn ọ̀dọ́ wa kán mọ̀ pé lára àwọn plans tí àwọn náà gbọ́dọ̀ mú fún wa, so that tí wọ́n bá ń present yẹn, mo ti sọ pé the policies, and policies can come in different ways, shape and form, but we want our youth to be the game changer in the new nation that will benefit the elderly, the poor, the able and the disabled, and likewise all the youth in Yoruba land. Tá bá ń wo gbogbo àwọn àwòrán tí ó ń jáde látìgbà tí wọ́n ti ń ṣe àwọn awareness tá à ń rí nílé, a rí pé a ní àwọn ọ̀dọ́ tí wọ́n sì ń kiri nǹkan in 21st century. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. As I speak to you today, we have 20 million Nigerian youth that are currently out of school. 15 million Nigerian youth or children are being used for child labor. Lára àwọn tá à ń sọ yìí, ẹ jẹ́ ká máa rántí pé àwọn ọmọ Yorùbá náà ń bẹ níbẹ̀. So ó ṣíò pé presently, as we speak today, there are many Yoruba youth that are not enjoying what they should enjoy, and àwọn ọ̀dọ́ tó bá darapọ̀ mọ́ ìrìn àjò yìí nísìn, they will do as much of support and assistance to the movement than pé kọ́kọ́ jókòó kọ́ labour kọ́ máa rò pé àwọn afílẹ̀ fáwọn àwọn àgbàlagbà. Ìyẹn la ṣe ń wo why in the Yoruba means youth. Ẹ ṣé gan ni. Okay, I think my guest or my host must have been pushed out of the Zoom either through the network. So I think it's coming back on. Let's wait for him.
Yeah, sorry. Ẹ má bínú, network mi ló ṣe.
Yeah, that's okay.
Ẹ má bínú sí mi. Ọ pé báwo la ṣe máa make sure pé Yorùbá Nation tí a fẹ́ gbà náà kò ní dàbí ti Nàìjíríà, bíjọba Nàìjíríà ṣe rí? Báwo la ṣe máa make sure pé Yorùbá Nation ní dàbí tíjọba Nàìjíríà ṣe rí?
A very good point there, because ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdí táwọn youth wa tó ṣe ń wò pé ǹjẹ́ tá a bá tún gba Yorùbá Nation náà, kò ní lọ di àwọn bíi cabal, because ó dà ń pé èdè tí wọ́n máa ń lò púpọ̀ jù ní Nàìjíríà lé ní cabal, cabal ṣé kò ṣe. And I think the reason tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe rí bẹ́ẹ̀ ni pé a ní constitution ní Nàìjíríà, right? If anybody tó bá ń believe pé a ní constitution, kọ́kọ́ lọ Google the 1999 constitution, wá rí oríṣiríṣi ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ up to àwọn bàbá wa, the senior advocate of Nigeria, Afe Babalola, the senior advocate of Nigeria, Femi Falana, the senior advocate of Nigeria, Robert Clark, saying that the 1999 constitution is one of the most fraudulent documents that is in existence today. And tá bá ń sọ pé a fẹ́ gba Yorùbá Nation, kò sílùú tó wà ní àgbáyé tí constitution yẹn ò bá ti lè mú anybody. Tí bá sọ pé anybody, títí kan ẹni tó jẹ́ prime minister àbí president ìlú yẹn, ìlú yẹn ò lè gbérí. So in the process, tí a bá gba Yorùbá Nation, our first key is to make sure pé a ní constitution tó ń ṣiṣẹ́. Ọ̀tọ̀ wá ní pé ká ní constitution tó ń ṣiṣẹ́, but a gbọ́dọ̀ tún wá ní institution tó lè make sure pé constitution ta ní yìí o, àwọn kan wọ́n ṣe kí ni wọ́n ń tẹ̀lé. Tí a bá wo àpèjúwe ẹ̀ níbí báyìí nísìn, kò sí bí o ṣe lè jẹ́ èèyàn tó, whether olówó àbí mẹ̀kúnnù, òfin tó mú olówó òun náà ló mú mẹ̀kúnnù. But ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ṣe ń wà concern pé tí a bá tún lọ gba Yorùbá Nation, àwọn kan lè lọ hijack ẹ̀, àwọn kan lè sọ di tiwọn, and it is quite understandable for them to think in that direction, because tí a bá wo trend ìgbà tí after gbogbo rògbòdìyàn ti Ikú bàbá wa late Chief MKO Abiola, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sáré níjọ́ náà lọ́hùn pé kí Nàìjíríà tí ó pa, tí tó pa Abiola, ìyẹn bàbá wa, tó dẹ̀ tún ṣe kí ni, tó tún ṣe tí kò tún allow democracy tí a fẹ́ nígbà yẹn kó wáyé, nítorí pé gbogbo wa la mọ̀ pé bàbá wa late Chief MKO Abiola ló win ní election yẹn. Àwọn tó jàjà níjọ́ náà lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní sì ní à ń pè ní àwọn tó ń rán ní àfíà Nàìjíríà pẹ̀lú àwọn cabal Fúlàní tí wọ́n ti da gbogbo system yẹn rú. So in tí máa sọ fún gbogbo àwọn ọ̀dọ́ wa ni pé institution ó gbọ́dọ̀ strong. Tí ọlọ́pàá bá mú mi nílùú yìí pé fún whatever offence, ó máa kọ́kọ́ sọ right mi fún mi, nítorí pé in tí òfin sọ fún nìyẹn. Kò ní wo whatever tí mo bá ṣe yẹn gẹ́gẹ́ bí property business tiẹ̀. Kódà òun kọ́ ló ní àṣẹ láti make a decision. Ó níbi tí ọlọ́pàá náà ní àṣẹ dé, nítorí pé kò gbọdọ̀ make àwọn decision kan, torí pé tá a bá délé ẹjọ́, wọ́n máa query òun náà pé nígbà tí ẹ mú arákùnrin, ǹjẹ́ fún lómi nígbà tó dé police station tó fi mú? Àbí tó bá jẹ́ pé ibi tí mo ti ń ṣiṣẹ́ tí wọ́n wá harass mi ọ̀ tí wọ́n ò fún mi ní ẹ̀tọ́ mi, ó ti ní nǹkan tí òfin sọ tí mo gbọ́dọ̀ tẹ̀lé, tí ibi iṣẹ́ yẹn náà gbọ́dọ̀ ṣe. But tí a bá wo Nàìjíríà lénìí, òfin ò mú anybody, òfin kàn ń ṣe tiẹ̀, nítorí pé òfin tí à ń lò lọ́wọ́ ní Nàìjíríà, òfin tí kò favour Nigerians ni. Ó favour àwọn kan, kò dẹ̀ favour ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá. So mo ò fẹ́ jẹ́ kí ẹgbẹ́ ọkàn kó máa wá sí àwọn youth wa pé tí a bá ti gba Yorùbá nation, ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú táwọn ń wò yìí, àwọn ló máa padà wá di cabal, àwọn ló máa fẹ́ select ẹni tó máa lọ di nǹkan kan, nítorí pé the present Nigeria today is not an election, is a selection. Bẹ́ẹ̀ni, equal right for every citizen in Yorùbá nation.
Ẹ ṣé gan, bàbá wa, ẹ ṣé gan bí ẹ ṣe ń fún wa ní àwọn nǹkan tó yẹ kí a mọ̀ ní tá bá gba Yorùbá náà, nǹkan táwọn youth tó máa benefit, nǹkan tó máa lẹ́tọ̀ọ́ sí, nǹkan tí wọ́n ní lẹ́tọ̀ọ́ sí. Ẹ ṣé gidi gan. Wọ́n pé tí n béèrè pé ìgbà wo ni tá máa retí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá náà tó bá declare Yorùbá?
Ìdàgbàsókè ti bẹ̀rẹ̀ látìgbà tí gbogbo àwọn tí a ti ń polongo àtàwọn tó ti ń polongo ẹ̀ kó tó di pé àwa náà bá wọn darapọ̀ mọ́, torí wọ́n ní gbégbégbé kó má gbé sẹ́yìn ilé ẹ̀, òun làwa náà ṣe bá wọn gbé. Ìdàgbàsókè, development. Number one, kí ló máa ń mú development wá? Ẹ jẹ́ kí n fún wa ní statistics kan, torí èmi máa ń like kí n work pẹ̀lú statistics. Mò ń sọ̀rọ̀ nípa ìlú kan tí à ń pè ní Tuvalu lẹ́nujọ́ mẹ́ta yìí. Tá bá lọ wo passport ranking Tuvalu, ìyẹn ní àgbáyé lénìí, is their passport ranking is number 43 in the world. Kí ló dé tí passport ranking tí wọ́n tó ṣe dà bẹ́ẹ̀? A máa sọ̀rọ̀ lé lórí. Tá bá wá lọ wo passport ranking ti Nàìjíríà tí wọ́n ń pè ní the most populous black nation, òun number 88 ní ti Nàìjíríà wà. Ìdí ni pé Nàìjíríà kò ṣiṣẹ́ débi pé wọ́n máa respect ẹ̀ ní àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń pera wa ní Nigerians kò ní value fún ẹni tó ń pera ẹ̀ ní Nigerians yẹn, or I mean Nigerian. That passport has no value because Nigeria does not represent you outside the country. Lótìtọ́, ó ń represent àwọn few kan tí wọ́n ń lo Nàìjíríà láti fi create wealth, láti fi create opportunity fúnra wọn. And I don't have to go too far. Ẹ wo àwọn governors yìí, ẹ wo àwọn politicians yìí, àwọn allow káwọn ọmọ tí wọn kọ́ kàwé nínú Nàìjíríà, wọ́n ń kà níta ní outside Nigeria. Ẹ wá expect pé èmi ọmọ Yorùbá tí mò ń bẹ nínú Nàìjíríà pé wọ́n máa respect mi níta? You are not gonna be respected. And also, tí a bá wo the system of why Nigeria is no longer respected in the community Of the world today. We have about 195 countries. Tuvalu is only 12,000 population, but yet they have better access than being in Nigeria. Ẹ jẹ́ ká tún lọ wo ìlú kan tó ń pè ní East Timor. Àwọn ará East Timor can get to UK and be living here, I mean, can get to UK without applying for a visa, but they will get a visa on the point of arrival. The reason is their country is progressing. So in terms of ìgbà wo gan ni development tá à ń pariwo yìí máa wá, the development start to occur as soon as we have our nation, because we are putting in a new system tí a fẹ́ jẹ́ kó ṣiṣẹ́, tí a fẹ́ jẹ́ kí àgbáyé kó respect. Màá give an example. I think about 15 years ago, ìkan náà ẹ̀gbọ́n mi kan ń bọ̀ láti Malaysia wá sí ìlú yìí. Wọ́n wá ń bi ìyàwó ẹ̀ tọ́jọ́ ń bọ̀ pé kí ló fẹ́ wá ṣe ní London, because àwọn ò rí reason tí ọmọ àwọn fẹ́ lọ jókòó sí ìlú òyìnbó nígbà tó jẹ́ pé accountant ni, ìjọba ti fún nílé. Wọ́n wá tún sọ fún pé ìjọ mọ̀ pé London dọ̀tí, ìlú àwọn tó wà tó fẹ́ kúrò yìí. And the reason is wọ́n ò fẹ́ jẹ́ kí ẹ̀gbọ́n mi tí ó jẹ́ ọkọ ẹ̀ kó mú kúrò nínú ìlú wọn. The reason tí àwọn ò ṣe wà respected òun ni pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà fẹ́ sá jáde because of the insecurity, the economy. We are looking for greener pasture and we want to survive, and that means we are not respected. Tí a bá tún lọ wo Dubai, which a lot of Nigerians travel to, you will see that in under 10 years, Dubai has been a global community. So tí a bá gba Yorùbá nation, tí ilẹ̀ Yorùbá bá dá dúró, tí a gba òmìnira wa, within 10 years, we will start saying that we also can allow international community to come and have a look of what we look like. Because the reason now yóò ṣe ń lọ sí Dubai ni pé wọ́n fẹ́ lọ ṣiṣẹ́, wọ́n dẹ̀ fẹ́ wo bí Dubai ṣe rí. I realize pé nígbà tí ilẹ̀ Yorùbá náà máa fi dà bẹ́ẹ̀, a lot of people will be applying to come and study in our own country, just as bí gbogbo wa ṣe fẹ́ sá wá sí UK láti wá kàwé. A lot of people would like to come and work in Yoruba land, just as we are all trying to find a job in any part of the world as soon as we can get a visa. So a development tí a ti rí, I was watching Ado Aton, I was watching Ibadan, where there is no development, and that means we have to roll our sleeves. Engineer will be working, architect will be working, a layman will be working, everybody will be working around the clock to bring the development. And the only thing we can first think of is tí a bá gba Yorùbá nation ní development yẹn lè wà. If anybody bá sì jókòó pé development máa wá sí local government àwọn, you will have to wait for a very long time.
Ẹ ṣé gan, bàbá wa. Ẹ ṣé gidi gan fún àwọn answer tí ẹ̀ ń fún wa. Ó ń jẹ́ kí inú èmi gan tí mo pè yín wá sí orí ètò, ó ń jẹ́ kí inú mi dùn pé òkè tí a bá gba ilẹ̀ Yorùbá wa, pé àwọn nǹkan báyìí la máa gbé ṣe, àwọn nǹkan báyìí la máa put in place. Ẹ ṣé gidi gan. Màá tún béèrè pé àwọn ọmọ wa tó wà ní Èkó òkun, pé báwo la ṣe máa pè wọ́n wálé láti wá support wa, láti jẹ́ tí ìdàgbàsókè náà tó wà lórí ilẹ̀ wa náà tí a fẹ́ gbà náà.
Ẹ tá a bá wo àwọn ọ̀dọ́ wa tó ń bẹ ní òkè òkun, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ṣe tán tí wọ́n fẹ́ wá explore, tó fẹ́ wá research, tó fẹ́ wá ṣe n tá à ń pè ní ọ̀pọ̀lọpọ̀ ideas tí wọ́n ti ní, because ṣe rí training tí ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń bẹ ní ìlú òyìnbó tí a ti gain training yẹn, tí a bá jẹ́ kí àwọn youth wa tó bá kó wọlé pẹ̀lú àwọn ọ̀dọ́ wa tó ń bẹ nílé tó jẹ́ pé wọn ò ní access tẹ́lẹ̀, tí gbogbo wọn bá jọ jókòó lórí round table, tí kò ń ṣe pé ó dìgbà tí bá jẹ́ ọmọ olówó ni mo máa wà lórí round table pẹ̀lú àwọn tó jẹ́ bíi expatriate, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé, wọ́n ń wo àwọn expatriate òyìnbó gẹ́gẹ́ bí àwọn ni wọ́n lè ṣe, but wọ́n ti gbàgbé pé àwọn expatriate kan wà tí à ń pè ní àwọn ọmọ Yorùbá, àwọn youth wa tó ń bẹ ní gbogbo àgbáyé, láti New Zealand wá sí Australia, láti lọ sí Cuba, Brazil, United States of America, títí dé àwọn African country. Èmi á máa sọ pé the challenge is there for our youth to return.
But they are not going to return to a country where the youth are being killed and massacred. And I can give you quick brief of some of the youth. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí wo àwọn àwòrán tó máa máa jáde ní ẹ̀yìn mi. These are youth that never survived in Nigeria. This is Deborah. She was stoned to death in a country called Nigeria just because of her view of religion in a WhatsApp chat tí ẹni tó pa tó tún sọ pé yes, òun lòun máa pa. Tí a bá wo bàbá wa tí à ń wòran yìí, ìyẹn ni bàbá wa tí wọ́n fẹ́ wá dáko ní Ìgàngán tí Fúlàní padà pa. A kì í sọ pé ọ̀dọ́ kọ́ làwọn náà, but àwọn ọmọ wọn nísìnyí, ǹjẹ́ irú àwọn ọmọ wọn lè wá sílùú òyìnbó àbí wọ́n lè padà wá sílẹ̀ Yorùbá? I'm not sure whether they would like to do so. Ẹ jẹ́ ká wo bàbá wa tí ó wà ní ọwọ́ ọ̀tún wa. Wọ́n máa ṣe wake keeping wọn ní Amẹ́ríkà lọ́la torí wọ́n ti gbé òkú yẹn lọ sí Amẹ́ríkà, ìyẹn àwọn ẹbí wọn. Ẹ wá wo arábìnrin tá à ń pè ní Rachel Ọ̀pádélé tó wà ní on the left hand side. She is a final year student ní ìkan nínú àwọn institution wa ní Ògbómọ̀ṣọ́. A máa rò pé bóyá níjọba ṣèbó yẹ kí governor of Ọ̀yọ́ State kó bá wa tètè lọ rescue Ọ̀pádélé Rachel gẹ́gẹ́ bí ọ̀dọ́ tó lè ṣàǹfààní fún ìlú Ọ̀yọ́ State, nítorí pé iṣẹ́ tí wọ́n gbà sí, nítorí pé yunifásitì wà close láti February 14, àtẹni tó gbà síṣẹ́, àtẹni tó gbà síṣẹ́, àwọn méjèèjì bá ṣe ń sọ̀rọ̀ báyìí, wọ́n ti di ìrọ̀rùn. Kọ́lọ́wọ́n bá ń kọ́ kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Ẹ yẹ ká move forward. Nígbà tí wọ́n pa bàbá wa Délé Gíwá, he was not up to 40 years. He was in his 30s and he was killed by a government in Nigeria. Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ títí di wákàtí, àìtí lè sọ pé wọ́n ti wá solution sí ẹni tó pa Délé Gíwá. Ẹ jẹ́ ká wo arábìnrin wa yìí, March 28, she was just under 48 hours bí a ṣe gbọ́ ló máa travel kúrò nínú Nàìjíríà. She is a doctor, but ikú ẹ̀ ṣẹlẹ̀ nínú Nàìjíríà nígbà táwọn terrorists blow train tó ń padà láti Àbújá lọ sí Kaduna. Bí a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́, Dr. Chinelo ó mà ti di èrè ọ̀run. Ẹ jẹ́ ká lọ sílẹ̀ Ìgbò, ẹ jẹ́ ká lọ wo Chinyere. Chinyere was killed by the DSS in Nigeria. Ọ̀dọ́ ló jẹ́, kò ní value kankan fún ìjọba Nàìjíríà àti state àti local government. Ẹ jẹ́ ká padà sí Lagos State. Lagos tó máa ń sọ pé gbogbo nǹkan bẹ níbẹ̀, àmọ́ sister wa Bámiṣé was not just only killed, she was raped and part of her body was removed. Her body was dumped in Ebute Ero in Lagos State. Bí a ti ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, the governor of Lagos State, Babajide Sanwó-Olú, have not been able to give us an answer. The justice system have not been able to tell us why was she killed, because evidence indicate that she was inside a Lagos transportation system. Ó dàbí ìgbà tó yẹ pé kí n wà nínú London transport, kọ́ wá sọ pé wọ́n rí mi mọ́, ìyẹn á máa béèrè pé ṣó di abẹ́rẹ́ ni. And these are the youths. Tí a bá wo gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n bẹ lẹ́yìn bàbá wa ti Sunday Igboho nígbà tí a lọ sí ìlú Èkìtì, gbogbo àwọn ọ̀dọ́ tẹ̀ ń wò yìí, gbogbo wọn náà ní ọpọlọ lórí, gbogbo wọn ni wọ́n clamor pé kí ìran Yorùbá náà kó dá dúró, títorí pé wọ́n fẹ́ bá àwọn ọ̀dọ́ tó ń bẹ níta. A fẹ́ jẹ́ kí ọ̀dọ́ kan máa fi owó ránṣẹ́ sí ọ̀dọ́ kan ní Nàìjíríà àbí nílẹ̀ Yorùbá. A fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ papọ̀, a fẹ́ jẹ́ kó jókòó ní ìjókòó àlàáfíà. Tẹ́ bá wo àwọn ọ̀dọ́ wa yìí, ẹ wo bó ṣe ń rẹ́rìn-ín bọ́. Tí a bá wo structure ilé yẹn, ó jẹ́ kí ọ̀dọ́ kan nínú bẹ̀ kó ti transform ilé yẹn bọ̀. Tó bá tẹ̀ fẹ́ ṣe, ǹjẹ́ wọ́n máa fún láǹfààní láti ṣe? Ìyẹn ni a ṣe ń sọ pé iṣẹ́ tó ń bẹ nílẹ̀, wọn ò ní gbàgbé sister wa Jùmọ̀kẹ́ Oyèlékè. Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ọ̀dọ́ náà ní ikú tó pa inú Lagos State náà lọ ti pa ní July 3rd last year. Ìbéèrè tí wọ́n á béèrè ni pé ẹ jẹ́ ká tó wá lọ sí October 2020 ní ìlú Èkó. Kò ń ṣèyẹn nìkan, tá a bá lọ sí Òyìnbó nílẹ̀ Ìgbò, gbogbo àwọn tí wọ́n pa ní EndSARS, bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹlòmíì ò ní rí àwọn òkú yẹn tí ayé máa fi parẹ́, àfi bí tí a bá bá àwọn ibi tí wọ́n kó wọn sí, tí a bá bá pàdé o, tí a excavated, nítorí pé a lot of people have been buried in different parts of what is called Nigeria today. But èmi mọ̀ pé nígbà tí development bá ń lọ, àkọ́kọ́ àwọn mass burial kan, àwa bẹ̀rẹ̀ sí ń dig gbogbo bẹ̀ yẹn títí kan egungun wọn, à gbé lọ sí research center, à bẹ̀rẹ̀ sí ń wo. And technology ti wà. Bí wọ́n bá jẹ́ pọ́ ti pa ẹni yẹn láti 60 years ago, technology máa sọ fún wa. And these are the jobs that a lot of the youth will be involved. Ẹ ṣé gan ni o.
Wow.
Ẹ ṣé gan, bàbá wa. Inú mi dùn pẹ̀lú àwọn point, àwọn nǹkan míì tí ẹ pé mi gan tí mo mọ̀ tí ẹ̀yin yànnàná ẹ̀ fún wa, tí ẹ̀ ń fún wa ní àwọn point yẹn ta ní láti mọ̀ reason why ta ní láti jẹ́ kí kìíní náà tó tètè ṣeé ṣe fún wa. Ẹ ṣé gidi gan. A dúpẹ́ gidi gan lọ́wọ́ yín pé a pè yín, ẹ dẹ̀ wá sórí ètò náà. Àwọn ẹlẹgbẹ́ mi Yorùbá Global Youth ọ̀ pé ti máa dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ fi tọmọ ènìyàn ṣe, pé a pè yín lọ́wọ́ kan, ẹ dẹ̀ sọ pé ẹ máa wá, ẹ máa wá ṣe àlàyé díẹ̀ fún wa reason why tí ẹ pé a ní láti tètè múra láti gba ilẹ̀ Yorùbá wa, àti bí àwọn ọ̀dọ́ náà tó fi lè darapọ̀ mọ́ movement náà tó yẹ pé ó máa fi tètè ṣeé ṣe fún wa. Ọ̀ pé tí máa dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gidi gan. Mo rántí nígbà àwọn most of your some of your program tí ẹ ṣe ní late last year, tẹ́ bá rántí, mo wà nú àwọn ọ̀dọ́ tí ẹ pé máa ń pè wọlé nígbà yẹn náà. Tẹ́ bá rántí, ó ní ilé yàrá kan tó wà tí ẹ create nígbà yẹn, ilé yàrá kékeré kan tó máa fi ń fi àtẹ̀jíṣẹ́. So inú ẹ̀ náà lèmi náà ti join ní Yorùbá Global Youth náà, but àmọ́ sure pé àwọn míì tó tún wà tó yẹ pé wọ́n ń wò yín náà báyìí, wọ́n máa inspiration tẹ̀ ń fún wọn àti àwọn nǹkan tó yẹ kó mọ̀ láti join ní Yorùbá Nation náà, wọ́n máa mọ ibi tó máa lọ láti lè join ẹ̀. So gbogbo àwọn ọmọ Yorùbá ilé lóko, ọ̀ pé tá máa dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gidi gan fún ètò èní tí ẹ wá fún wa ní àwọn àlàyé kéékèèké kan táwọn ní láti mọ̀, pé ẹ ṣé gidi gan. Tí ẹ tó máa lọ, pé tẹ fún àwọn ní ẹ̀rọ ìṣítí tí ẹ kó máa ṣí wọn létí láti jẹ́ kó mọ̀ pé this struggle, a ní láti ṣàṣeyege lórí ẹ̀, pé tẹ fún àwọn ní ọ̀rọ̀ ìṣítí. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni fún àǹfààní. Mo wá kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa. Gbogbo ìgbà kí ìgbà tí ẹ bá ti ń nídìí mi, mò ń bẹ̀ yín ni, ẹ make sure pé ẹ fà mí láṣọ kí wọ́n bá yín sọ̀rọ̀ ẹ nígbàkigbà ni mo sọ o. Ẹ jẹ́ ká wo àwọn àwòrán kéékèèké yìí. Live free or die, freedom is worth it. Àwọn tí a ń rí, ọ̀dọ́ náà làwọn náà. Àwọn ọ̀dọ́ tọ̀hún yàn ní wá jà fún wa o, àwa la máa jà fúnra wa. Tá a bá dẹ̀ sọ pé a fẹ́ jà, ẹ kò ń ṣe pé a ní ká lọ gbé bọn, ká lọ gbé kùmọ̀ kọ́ là ń sọ o. Ká lo intellectual àwọn ọ̀dọ́ wa, àwọn tí a bá lè engage. Mo rántí nígbà tí mo wà ní secondary school, a máa ń ṣe pen pal friend. Àwọn tí ẹ bá jẹ́ pé àwọn ọ̀rẹ́ yín níta, ẹ jẹ́ kí wọ́n mọ ìdí tí Yorùbá gbọ́dọ̀ padà síbi tí a wà tẹ́lẹ̀, nítorí pé a ti ń bẹ kó tó di pé Nàìjíríà wá kó wa ní tó kó wa mọ́ Nàìjíríà. Also, ẹ jẹ́ ká lọ wo May 1968. Àwọn ọ̀dọ́ ló jáde. Gbogbo èrò tẹ́ ń wò yìí, aráàlú ló jáde tí wọ́n sọ pé n tó ń lọ nínú ìlú yìí ní France níjọ́ náà lọ́hùn, àwọn ò nífẹ̀ẹ́. Tá bá dẹ̀ wo gbogbo kìíní, Ireland does not belong to the king. Ẹ àwa júbà fáwọn ọba wa o, àkí àwọn ọba wa, but àní tá à ń sọ fáwọn ọ̀dọ́ wa ni pé ní ilẹ̀ Yorùbá, gbogbo wa la níṣẹ́ ta fẹ́ ṣe, àti ọ̀dọ́ kékeré àti ọ̀dọ́ ńlá. Ẹ jẹ́ ká máa rántí pé kò sí bí o ṣe lè ní green, white, green, kò kí ń ṣe identity tiẹ̀. This is not our real identity. Our real identity is a Yoruba person, one people, one culture, one language. Yorùbá ni wá. So mo fẹ́ kí a máa rántí yẹn, nítorí pé tí a bá rántí tí bàbá wa, the late Chief MK, the late Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n sọ, ìtọ́nà sọ ni pé Nigeria is just a mere geographical location. And if you look at what Baba Akintoye says, Yoruba on the march again, one people, one language, one culture. So ìgbìyànjú tí máa sọ fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa ni pé kí a má jẹ́ kó sú wa, kí a má jẹ́ kó rẹ̀ wá, kí a túbọ̀ push more effort. Ẹ ó bẹ̀rẹ̀ sí organize different different activities. Kódà kó tó di pé a tẹ̀ máa announce pé ilẹ̀ Yorùbá dúró, I'm sure pé there will be a lot of activities. Tẹ́ bá wá ń sọ pé you are a Nigerian, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wàá máa rántí pé 1914 amalgamation, òun ló kó wa papọ̀ tí a fi ń pè ní Nàìjíríà lénìí. We have the right to self-determination. Self-determination is not a crime. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Lugard, òun ló ṣiṣẹ́ fún àwọn British colony níjọ́ náà lọ́hùn tó fi di pé wọ́n merge wa together, the Northern and the Southern Protectorate. Ìdí tí wọ́n dẹ̀ ṣe merge together ni pé northern part of Nigeria then was losing money and the British Empire was not really happy, so wọ́n gbọ́dọ̀ make owó yẹn papọ̀ together.
Ọ̀dọ̀ tiwa ni wọ́n ti wá kówó yẹn, and that is why we are saying we can make it and we can do it. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darí ètò this global, the Yoruba Youth Global Organization tí ẹ̀ ń kóra yín papọ̀. Ẹ má wá jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ẹ túbọ̀ pé gbogbo àwọn ọ̀dọ́ yín. Ẹ tí ẹ bá ní the platform tí ẹ fẹ́ ṣe program, ẹ jẹ́ káwa náà mọ̀ kí a tètè darapọ̀ mọ́ yín, nítorí pé èmi náà ara yín náà sì ni mo jẹ́ o. Ẹ ṣé gan ni o.
Ẹ ṣé gan, bàbá wa. A máa fẹ́ kẹ́ tí ẹ bá wa rọ àwọn tó ń wò wá ní orí platform yìí, because ó ní àwọn program kan tó yẹ pé a máa ń ṣe ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, so a fẹ́ kí olúkálukú wa tá mọ̀ nípa program wa, bíi ètò culture, our culture a máa ń ṣe lọ́sẹ̀. A máa ń discuss nípa sports, a máa ń discuss lórí àwọn nǹkan kan. Àwọn tó bá lè máa bá wa subscribe, àwọn tó lè máa wò ó, so ó máa lè jẹ́ kí àwọn ọ̀dọ́ wa wọ́n máa ní láti jẹ́ kó mọ àwọn nǹkan tí wọ́n máa ní láti ṣe, àti bá ṣe máa gbalẹ̀ wa, àti bá ṣe máa move everything, tí everything máa fi jẹ́ kó wà more grow, tí ilẹ̀ Yorùbá náà máa fi gbòòrò, tó yẹ pé òun náà máa fi di àwọn ìlú ńlá tí a máa ń pariwo, bíi Singapore tá a máa ń sọ, bíi Dubai tá a máa ń sọ, so ilẹ̀ wa náà tó máa lè fi rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ mo wá fi wákàtí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ní wákàtí tí mo fẹ́ sọ̀rọ̀, mo ti lọ wo subscribe kí ní àwọn ọ̀dọ́ wa tí wọ́n pè mí wá kí wọ́n bá wọn sọ̀rọ̀. Ẹ a rí pé èèyàn 58 péré ló subscribe. Kí a tó kúrò ní orí fọ́nrán tí àwa náà ń transmit ẹ̀, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátá kẹ́ kúrò nínú Facebook tọ̀dọ̀ tiwa àti àráyè stream lọ sórí YouTube, but ẹ lọ kúrò lórí Facebook wa, ẹ wá lọ sórí YouTube channel YGY Media, kí ẹ lọ click subscription, kí ẹ click like, kí a rí pé nọ́mbà yẹn ó kọjá 58 lọ sí at least something tangible. Mo bẹ̀ wá ní ẹ kúrò nínú broadcast tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísinsìnyí. Ó ń ṣe pé mò ń pàṣẹ o. Ẹ jẹ́ ká tẹ̀ wò pé àwọn ọ̀dọ́ tá kúkú pariwo náà lọ tún wá pè wá báyìí, kò ní wá da pé kí wọ́n má wàá rí àwọn tó máa lọ wò wọ́n láti máa ṣe oríṣiríṣi àwọn program. Irú àwọn kan ta ní ká máa lọ subscribe sí lélẹ́yìí, nítorí pé wọ́n sọ pé àwọn ń ṣe oríṣiríṣi program làwọn ń ṣe. Kò ń ṣe eléyìí nìkan tó gbé mi wá, oríṣiríṣi àwọn èèyàn náà ti gbé wá, àwọn èèyàn gbòógì. Mo tẹ̀rí pé wọ́n ti gbé bàbá wa Alex Àjàlá náà wá sọ̀rọ̀, wọ́n ti gbé oríṣiríṣi èèyàn wá. Ẹ jẹ́ ká lọ darapọ̀ mọ́ wọn. Àwọn yẹn ló ń pè ní YGY Media. Ẹ jẹ́ ká lọ ṣe subscription yẹn. Ẹ kúrò nísìnyí, gbogbo ẹ̀yin tẹ́ ń comment pátápátá, 137 people on our Facebook. I want you to leave that Facebook platform now, please, and go straight into the YouTube channel of these our youth, so that we can have their subscription to go a little bit more further, and that will help the movement. Tá a bá sọ pé a fẹ́ àwọn ọ̀dọ́ kọ́ dá sí i, at least àwọn ọmọ yín tó wà nílé, ẹ lè máa share content wọn pẹ̀lú wọn náà. Lẹ́yìn náà bá ní àwọn kankan, ẹ lè share pẹ̀lú wọn, bí wọ́n bá ní website, bí wọ́n sì ń develop ẹ̀, wá ṣàlàyé fún wa. Ẹ ṣé gan ni o. Lẹ́ẹ̀kan sí, gbogbo wa ni mò ń bẹ̀ ká kúrò nínú Facebook, ká lọ sórí YouTube channel wọn tí à ń pè ní YGY Media, ká lọ subscribe nísìnyí kí a tó máa lọ.
Yeah, ẹ ṣé gan, bàbá wa. Concerning the website, à ń ṣiṣẹ́ lé lọ́wọ́, a dẹ̀ ń wà sure gbogbo ọmọ Yorùbá nílé lóko pé before next month, the website wa ó ti máa wà ready fún gbogbo wa láti visit, láti wo àwọn nǹkan tí a ní bẹ̀ fún àṣà wa ni, fún èdè wa, because our YGY à ń train àwọn èèyàn fún oríṣiríṣi, à ń train wọn fún drone, fún bí wọ́n ṣe lè build application, mobile application and so many many things bẹ́ẹ̀ yẹn. So tó bá darapọ̀ mọ́ wa, wọ́n lè máa ní àwọn àǹfààní tí yẹ pé wọ́n máa rí, tí yẹ pé ó máa fún wọn ní àwọn nǹkan míì tí yẹ pé wọ́n máa ní láti mọ̀ in time of technology. So nǹkan tá a base lé lórí nìyẹn. So à ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ rọ gbogbo àwọn ọ̀dọ́ wa tó wà nílé, èyí tó wà ní òkè òkun ni, tó darapọ̀ mọ́ wa, tá lè jẹ́ tí movement náà tó move síwájú. Ẹ ṣé gan, bàbá wa, ẹ ṣé gidi gan.
Thank you so much. Thank you so much for having me.
Thank you.
I really appreciate it. And once again, on behalf of all our youth, we say we love you. We appreciate you for the good job that you are doing. Thank you so much.
Thank you so much, sir. Ẹ ṣé gidi gan.
Bye for now.
Sáré gbé fún mi.